Ọ̀rọ̀ mi tòní bá ẹ̀ kó tẹ́ tà létí àwọn ọmọ aráyé, ṣùgbọ́n ẹ̀sọ́ ni màá mú jọ nínú ìwé mímọ́ o, ẹ̀sọ́ ni màá mú jọ nínú Bíbélì. Kìmí ayọ̀ sọ̀rọ̀ nípa Jésù Olúwa Ọlọ́run Olódùmarè. Mo mọ̀ ya ké lónìí sí òun náà ni ufófo òpadàbọ̀ rẹ̀. Ufófo òpadàbọ̀ Jésù ni ọ̀pọ̀ yanturu nínú ìwé mímọ́. Ufófo ni wòlíì akótẹ́ké ló gbà kọ́ ayé Jésù. Kété bá dẹ̀ ṣe kú fófo ní wí ọ̀nìkan o, àbí níbùjẹ́ ẹran o, wúndíá lábí o, oyún rẹ̀ látọ̀ ẹ̀mí mọ́ ni o, kété rẹ̀ pátá ya sùn múṣẹ. Èyí kò ìdèkù náà bá lùgbà kan ti ṣayé, kan ti lọ, kó ti kú, kó ti jíǹde, kó dẹ̀ ti lọ sí ọ̀run lọ́dọ̀ àbá rẹ̀. Òun náà ni wí ìjọkọrin rẹ̀ lọ ni kàríra kété dúró sí Gálílì kẹ́hìn o, kẹ́hìn o, kẹ́hìn o. Ojú ọ̀rọ̀ ara bá lè lọ sókè fún ara ìlú mẹ́rin rẹ̀ wíbà wí wọn àti sèyìn bọ̀. Ọkọ yẹn ọmọ ẹ̀yìn rẹ̀ hàn wọn ti sèyìn bọ̀. Tí oníjọ́ kọ́ rẹ̀ jáde kọ́ rẹ̀ lọ ni kọ́ rẹ̀ lọ sókè kàn rí wá lílọ ni lílọ ni kàn rí ó lójú òfurufú. Ìyá áńgẹ́lì jákò dúró lẹ́gbẹ̀ẹ́ èrò hàn ní rẹ̀ wí hàn wí ìmọ̀jọ́ kan rí bàjẹ́ o. Ṣé rí Jésù kan gbà lọ sókè lójú rí náà bá o, ó ti sèyìn bọ̀ bẹ́ẹ̀ gẹ́gẹ́. Ojú ọ̀run náà nídàá gbà sọ̀kalẹ̀. Ẹ̀ ṣinú sàkúkà gbà á, ojú ọ̀run bá létà sọ̀kalẹ̀. Ẹ̀ sì tàbí ṣùgbọ́n níbẹ̀ o. Kọ́ bá wo Tẹsalóníkà kínní orí 4 ẹsẹ̀ 15, Bíbélì wí bá o, wí kánmọ tàn ọ́ jẹ, wí Jésù ń wó ti sèyìn bọ̀. Wí pé adún níjọ́ kan, ẹ́ wípé adún látọ̀dọ̀ ọ̀run hàn. Jésù ajáko farahàn. Ó bọ̀, ó ti padà ibọ̀ ya kó àyànfẹ́ o. Gíráyà ṣe kórè hàn lóní bá ni o. Jẹ́ hàn bú Jésù fúnra rẹ̀, jẹ́ hàn bú ọmọlẹ́yìn rẹ̀, jẹ́ hàn wí ẹ ọ̀nà tí wọ́n pé inú ran ìgbàgbọ́ tí wọ́n yà. Jésù padà bọ̀ o. Òfófó ni mo yá ké sí ọ lónìí o. Orí mẹ́tò ara rẹ gbọ́ bá ní. Wí kí mi gbẹ́rùn mi sọ wọn àbí? Wí ó ti tó bí 1000 ọdún bá. Kàn ti wí bá wọ́n ó sèyìn bọ̀, wọ́n ó sèyìn bọ̀, wọ́n ètì dé. Òfófó padà bọ̀ rẹ̀. Ayọ̀ dákẹ́ o títí ká mú dé láìya wí bá. Kọ́ bá mọ̀kàn gbá tèmi, gbọ́ tọ̀rọ̀ nì, gbọ́ tọ̀rọ̀ nì, kó ṣeun nípa rẹ̀. Múra sílẹ̀ kó yóò ṣe kó òní kó kọ ẹ̀ṣẹ̀ rẹ sílẹ̀ o. Kó gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ. Kó ronú padà tinútinú tọkàntọkàn. Kété ó ṣe bí ẹnì kó kọ̀ ọ́ sílẹ̀. Kó dẹ̀ á mú ìgbàgbọ́ rẹ sínú Jésù Kristi. Ìgbà kan bá ti á ojú àtì ọ́, ìgbà kan bá ti dé ojú àtì ọ́. Ṣùgbọ́n kó bá wẹ̀ gbá lónìí bá, wọ́n tẹra mẹ́ṣẹ̀, wọ́n tẹra mọ́ ọ̀rọ̀ kíráyé gbé ká, ọ̀rọ̀ kẹ́ lọ́sẹ̀ lílẹ̀, òun ló mọ̀ wí ká, ọ̀run ya ẹ̀ bọ̀, sọ̀rọ̀ nìkan. Kó bá dé lùgbẹ̀ wàá mọ̀ wí ọ̀kọ̀ọ̀kan la dúró o. Ọ̀kọ̀ọ̀kan ní kálukú á lọ. Ọdún bá ṣòfin Ọlọ́run, Bíbélì pé àpaláradà, ẹ á fìyẹ́ gòkè, á yà pàdé Jésù láwọ̀ sánmọ̀. Lé abala àkọ́kọ́, ìṣèyìnbọn rẹ̀ lè yí ni. Mọ̀jọ́ tàn ọ́ jẹ, àsọtẹ́lẹ̀ ẹ̀ wòlíì ni, mo mú ṣeré o. Àsọtẹ́lẹ̀ Jésù fúnra rẹ̀, mo mú ṣeré o. Wòlíì wí bá, Jésù wí bẹ́ẹ̀. Ẹ̀ àtẹ̀lé rẹ̀ gan ọmọ àpọ́stélì hàn kété, àtẹnumọ́. Kété àpọ́stélì kan lọ́run dẹ̀ ti gbé dìde náà láyìíká ara líbe náà bá, èsì kété ran kàn ẹ́ wàásù ìjọba Ọlọ́run kan tẹnumọ́ òpadàbọ̀ Jésù lẹ́lẹ́ẹ̀kejì. Òṣẹlẹ̀ àti àmì ògbà ìkẹyìn kò yí aká hàn kété ran náà ní wí hàn ó wí kété òun kì í ìwé mímọ́ ti wílé yìí o, kété rẹ̀ náà lápadà ṣẹ. Mọ̀ jáfara, ṣàtúnṣe ọ̀nà rẹ lónìí, gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ, kó bá yọ gbọ́ ìpè nì lùgbà kí Jésù bá ti farahàn. Ufófo òpadàbọ̀ rẹ̀ nínú ìwé mímọ́. Ẹ níbẹ̀ o, yà á ká kọ̀dẹ̀ gbàgbọ́. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán. Èmi ní akúfófo òpadàbọ̀ Jésù lẹ́rẹ̀kejì. Mọ̀ ya kí hàn ire o.